ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àyìn Ọlọ́run, a gbé ògo fún ọba náà, ọba tí ó ní àkùnláyé di àsìkò yìí, ọba náà ládúpẹ́ fún. Kò ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́, kó má ṣe wá lẹ́rú aláìmoore.
آمين.
Gbogbo tí a bá ń dúpẹ́ oore síwájú Ọlọ́run, Ọlọ́run kó máa ṣe àlékún oore ẹnìkọ̀ọ̀kan wa.
آمين.
Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ náà bá wọn ará lẹ́ Ànábì, bá wọn sàbí ẹ̀. Adápadà sí orí ẹ̀, Ọlọ́run ṣe ní ohun tí á jẹ lérè ní ayé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba kìyàmà. Àtọrọ fún gbogbo àwọn àfá, àwọn imam, gbogbo àwọn tí wọ́n fi ìmọ̀ wọn ṣayé láǹfààní tí wọ́n ti lọ, Ọlọ́run ọba wa kẹ́ wọn, Ọlọ́run ọba wa gẹ̀ wọn, Ọlọ́run bá yọ́nú sí ààbò wọn, wájú wọn tí wọ́n dojúkọ, Ọlọ́run jẹ́ ọdá ẹ̀yìn wọn, Ọlọ́run mọ́jọ bàjẹ́. Bàbá wa Imam Mujaddiduddin Damala, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọn. Bàbá wa dídígbà jẹ́ kìyàmọ̀ ọ̀dá fún wọn, bàbá wa lórí Ọlọ́run ṣàbá wa kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá wa kọ́mọ́nkíwú bá wa fún wọn ní karama kìyàmà, màmá wa jẹjáre Alhaja Fatima, Ọlọ́run ṣàbá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá wa Alhaji Mustapha Gbọdàmọ́sí Ayọ̀gbọ́, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Àfọwọ́ Kamaruddin Hussein, Ọlọ́run yọ́nú sí ìyàbọ̀ wọn.
آمين.
Àfọwọ́ Safiyullah Hamza, àfọwọ́ Mufaddal Atiq, àfọwọ́ Abdul Jalil Thabit, Ọlọ́run yọ́nú sí ìyàbọ̀ wọn. Àwọn tí wọ́n bí wa ní bàbá níyà tí wọ́n ti bọ́ sí alkiyama, Ọlọ́run bá fún wọn, bá ṣe wọ́n lẹ́rú tó pè lọ́kẹ́, má ṣe wọ́n ní ẹrú tí òun pè lọ́jẹ́ níyà.
آمين. آمين.
Ọlá àìpé méjì Ọlọ́run. Àwọn tọrọ fún àwọn bàbá tí wọ́n ti lọ, tí Ọlọ́run ní kí àwọn ọmọ wọn kí wọ́n máa gbé ìgbésẹ̀ ìdùnnú lẹ́yìn wọn. Bàbá Bàbá Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe, Ọlọ́run ṣàbá kẹ́ wọn gẹ̀ wọ́n. Gbogbo àwọn ìyá tí wọ́n bá wọn lò tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kí ìyá wọn dáa fún wọn.
آمين. آمين.
Àwọn tí wọ́n kú láyé, Ọlọ́run má jẹ́ wọn ṣekú dáhùn.
آمين.
Bàbá Alhaji Ṣètò Sáni, Ọlọ́run ṣàbá kẹ́ wọn gẹ̀ wọ́n. Gbogbo àwọn ọmọ tí wọ́n ti lọ, lọ́kùnrin wọn lóbi wọn, Ọlọ́run jẹ́ kí àwọn àdá fún gbogbo wọn. Ọlá àti la ilaha illallah bi haqqi la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Fún bàbá wa Imam àgbà Samahatu Sheikh al-Imam Alhaji Huzaifa Hamza.
أطال الله بقاه وأحاطه الله بحرصه وسلمنا الله من كيد الماكرين.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ kó gbà bẹ́ẹ̀, àìtó tó wọ́n sí máa ṣọ́ wọn lóde tí ń fi wọn máa padà ṣọ́ wọn lóde.
آمين.
Èyí tó ti dá mẹ́jọ òdi ìbàjẹ́, ìtókù díẹ̀ káàtó, Ọlọ́run bá fi sétò.
آمين.
Nínú ọgbà wọn jẹ́ wọn tí orí ṣe jẹ́ kí àgbàlagbà orí ṣe wàhálà wọn lè tí wọn kálí jẹ́ ọlọ́mọdún wọn lọ́rẹ̀ jẹ́ barka àwọn ọmọ pọ̀jù tí wọn náà lọ́wọ́.
Àmín.
Láì méjì Ọlọ́run bí haqqi la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àtọ̀rọ̀ fún àwọn dọ́kítọ́rù wa Alhaji Abdulrahim Shitu Sani, Ọlọ́run járe wọn pẹ́, járe wọn jìnnà. Gbogbo bọ́lọ́run ti fún wọn ṣe, Ọlọ́run mọ́kọ̀dí àìmọ́ ṣe sí wọn.
آمين.
Má jẹ́ wọ́n ṣàárẹ̀, má dá wọn làákàyè wọn láàmú, bá wà fi lé wọn àtọ̀nà bá wà fi láyà balẹ̀.
آمين.
Ọlá ìpín méjì Ọlọ́run. Àwọn tọrọ fún gbogbo àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe tí wọ́n ń ṣe sábàbí iṣẹ́ olóore yìí, Ọlọ́run abẹ́ni Ọlọ́run, ohun táwọn náà fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́ṣá fi lé wọn lọ́wọ́.
آمين.
Ọba tó fi àwọn fi sọ bàbá àti ìyá lókọ, Ọlọ́run fọmọ fáwọn náà níyì.
آمين.
Ọlọ́run fọmọ gbé wọn ga, Ọlọ́run fọmọ tẹ́ wọn láéláé. Ọlá ìkí méjì Ọlọ́run kó wá jẹ́ kí àlùbáríkà àwọn ọmọ pọ̀ ní tìyàntìyàn.
آمين.
Ọlá ibẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ọba náà. Ọlọ́run ilé iṣẹ́ yìí, Ọlọ́run ní jẹ́ ó jóná. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, Ọlọ́run jẹ́lé wọn rójújọ́ náà wọ́n gbà yìí. Ọlọ́run má fi nǹkan ṣàwọn náà, má hàn lé màmá dáadáa wọn. Àtọ̀rọ̀ fún gbogbo àwọn àfáà tí wọ́n ń gba yìí kọjá, Ọlọ́run bá fi kọ́ lẹ́yà balẹ̀ jẹ́lé
آمين.
jẹ́ ọmọ ṣeṣe, jẹ́ ọmọ rọrùn bí haqqi la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àwa náà ní tẹnugbó lọ bí o.
آمين.
Àní tójú ayé mọ́lẹ̀, ẹ̀gún ayé ò ní gún wa, títí ayé ò ní jẹ wá, ọ̀dọ̀ ayé ò ní gbé wa lọ. Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń wéyàn kúnra ò ní kúnná mọ́ ti wá.
آمين.
Ẹni tí ẹ ti jábọ́ kò ní na ọgán ti wá.
آمين.
Àwọ̀yé fáwọn òdodo, Ọlọ́run yọ̀dẹ̀ fáwọn náà.
آمين.
Ìmọ̀ àmọ̀lọ́lẹ́ yìí tí wọ́n lọ fara lé, tí wọ́n lọ fara àdúgbò tí ń gbé Ìsìlámù ga, Ọlọ́run yọ̀dẹ̀ fáwọn náà.
آمين.
Kó wá máa ṣe láàárọ̀, lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run ọjà àjọra lójú ọlá ìkí méjì Ọlọ́run. Ọlọ́run ń bẹ lẹ́yìn asusu jẹ́, aláwòrán bí ń bẹ lẹ́yìn àmúgarísùn. Ọlọ́run ń bẹ lẹ́yìn asusu jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsù jẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsù jẹ́. Allahu Rabbi ń bẹ lẹ́yìn àmúgarísùn. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsù jẹ́.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
Àṣírí.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
Lẹ́yìn àṣírí.
Aláàbúrò bí ń bẹ lẹ́yìn oníwà tútù.
Oníwà tútù.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí. Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí. Allahu Rabbi ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run ń bẹ lẹ́yìn àṣírí.
Akí Ọlọ́run.
Allah.
Ayin Ọlọ́run, agbé ògo fún ọba náà.
Allahu Akbar.
Ọba tí ọdẹ́mi wá sí, ó ní a máa kù ní tẹ̀sìn, kọba náà má jẹ́ á kù ń tẹ̀sìn.
Àmín.
Ọlá ìgbé méjì Ọlọ́run. Èyí tí ó máa jọ́rọ̀ wa ní àsìkò ọ̀wọ̀ yìí, òun náà ni kayfa tasta'iddu li ada'i faridatil hajj. Ìwọ ọmọ ìyá mi nínú ẹ̀sìn, ọkùnrin ní ẹni, obìnrin ní ẹni, báwo la ti ń gbáradì, báwo ló ti ń palẹ̀ mọ́ láti lọ mú ọ̀ranyàn iṣẹ́ hajj, láti lọ mú iṣẹ́?
Allahu Akbar.
Ìpalẹ̀mọ́ báwo la ti lọ ṣiṣẹ́ hajj. Mùsùlùmí tí ń lọ lọ́kùnrin, mùsùlùmá lóbìnrin tí ń lọ sí hajj, kí làwọn nǹkan ìpalẹ̀mọ́ tó ní? Bá a bá sì ń sọ̀rọ̀ ìpalẹ̀mọ́, àwọn ìpalẹ̀mọ́ kan ń bẹ tó já sí pé ó ní í ṣe pẹ̀lú ara. Àwọn ìpalẹ̀mọ́ kan sì ń bẹ, Wọ́n ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Àwọn ìpalẹ̀mọ́ tó ní í ṣe pẹ̀lú ara, òun náà ni gbogbo ohun tó jọ mọ́ àlàáfíà rẹ. Kó yẹ àlàáfíà rẹ wò gẹ́gẹ́ bí ètò tí wọ́n gbé kalẹ̀ lábẹ́ ìjọba. Lọ yẹ àlàáfíà rẹ wò dáadáa. Báwo lọ wà sí? Báwo ni ìfúnpá? Kí ni ètò ṣúgà? Kí ni gbogbo ohun tí ń jẹ́ epo nínú oríkèé ara rẹ? Èyí ni ìpalẹ̀mọ́ kan lèyí ni tó dì mọ́ àlàáfíà rẹ. Àìfẹ́ lọlé Olúwa ká kí ìrìn àjò mọ́lẹ̀ lójijì.
Allah.
Báwo ló ti wà sínú àgọ́ ara? Èyí ni ó ṣe kókó. Káwárí ìpalẹ̀mọ́ tó jọ mẹ́mì tọ́wá jẹun tọ́lọ́hun ó fi gba iṣẹ́ lọ́dọ̀ gbogbo ajé ajá tí ń lọ. Ó yẹ ká mọ̀ pé ìgbáradì fún iṣẹ́ hajj, wípé mo fẹ́ lọ ṣiṣẹ́ hajj, mo fẹ́ lọ pé ọ̀ranyàn Ọlọ́run, mo fẹ́ lọ ṣiṣẹ́ tí Ọlọ́run ọba tó rá Ànábì wa Ibrahim alayhi salamu ìpé kó pèpè rẹ̀.
Alayhi salam. Allahu akbar.
Tó bá ti wá dà bẹ́ẹ̀, àwọn àfáà jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹni tí ó bá gbà níyàn jáde wípé òun fẹ́ lọ ṣiṣẹ́ hajj, wípé òun fẹ́ lọ pé òpó karùn-ún, nǹkan àkọ́kọ́ tó ń tọ̀hún kó ní nípalẹ̀mọ́, òun ni ikhlasul amali lillahi ta'ala. Òun ni ìṣe mímọ́ iṣẹ́ fún Ọlọ́run, ìwá gbogbo ọ̀nà tí iṣẹ́ náà tó fẹ́ lọ ṣe yóò fi máa jẹ́ tọlọ́run fún Ọlọ́run. Bọ́ bá ń dà ní hájì, ìwọ náà lọ ṣòwò, ló gbé owó ara rẹ jáde, ló kówó ara rẹ lẹ̀ wípé mo fẹ́ lọ ṣiṣẹ́ hájì. Àbọ́lọ́hun ṣe é láàánú ni wọ́n ń ṣe sábàbí ẹ̀ fún ọ. Ihun tá a ní ìdí lọ́dọ̀ rẹ, ìṣe mímọ́ iṣẹ́ ni fún Ọlọ́run.
إخلاص العمل لله تعالى.
Òun ni kó wá gbogbo ọ̀nà tó fi ṣe mímọ́ iṣẹ́ náà fọ́lọ́run.
يجب على المسلم أن يعلم أن إخلاص العمل لله ومتابعة النبي صلى الله عليه وسلم هما أساس قبول أي عمل.
Òun ni pé ó ṣe ọ̀ranyàn fún gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí. Ọkùnrin nìyẹn ni, obìnrin nìyẹn ni, ọmọdé nìyẹn ni, alàgbà nìyẹn ni, pé kó lọ mọ̀ wípé
أن يعلم أن إخلاص العمل لله تعالى
ìṣe mímọ́, ìṣe mímọ́ iṣẹ́ fún Ọlọ́run tí ó fi dìhun tọ́lọ́run ọgbà, tí ó fi dìhun tọ́lọ́run lọ́wọ́ sí, tí ó fi jẹ́ iṣẹ́ àṣejèrè, ó wà lérí wípé kí iṣẹ́ náà.
ومتابعة النبي صلى الله عليه وسلم هما أساس قبول أي عمل.
Ìpé ìṣe mímọ́ iṣẹ́ fún Ọlọ́run, ìwà àfiṣẹ́ náà fi tẹ̀lé tí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa
Kẹ́ẹ̀rẹ́ àwọn méjèèjì ni ká darí iṣẹ́ kan Ọlọ́run pé wọ Ọlọ́run mo ṣe é fún, ìwọ mo dà níyàn rẹ̀ fún, kò sálé awo ń bẹ̀, kò sí kárí mi ń bẹ̀, kò sí ẹ̀rí mi ẹ pè mí ń bẹ̀, kò sí ẹ máa pariwo mi ń bẹ̀. Àti pé ká wá fi iṣẹ́ náà ká fi tẹ̀lé tí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Àwọn méjèèjì ni huma asasul qabuli ayyi amalin. Àwọn méjèèjì àwọn náà ní ìpìlẹ̀, àwọn ní gbòǹgbò. Ẹ̀rí gbígba èyówù tó lè jẹ́ nu iṣẹ́ ni pé gbogbo iṣẹ́ tó bá ṣe dájú ẹ̀kọ́ Ọlọ́run, má pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run nínú àníyàn rẹ̀. Má sọ pé mò ń lọ hajj, wọ́n ti ń lọ hajj ni, àmọ́ tèmi yìí yóò yàtọ̀. Hajj tèmi ń lọ yìí, ń lọ Mọ́kà, ń lọ Mọ́kà dé mílíọ̀nù. Ṣé wọn náà mẹ́yẹ tíjọba pè é nísìn? Kò gbọ́dọ̀ sírú àníyàn bẹ́ẹ̀ nínú ọkàn rẹ, àbí lérí àníyàn pé àwọn tí wọ́n ti ṣáájú wọ́n lọ Mọ́kà, wọn ò lámúyẹ, wọ́n lọ Mọ́kà, wọn ò mọ fítínì.
sallam.
Tèmi tí mo fẹ́ lọ yìí wọ́n dà mọ̀. Tó bá ti ń dà bẹ́ẹ̀ nínú èrò rẹ, tó bá ti ń rí bẹ́ẹ̀ nínú àníyàn rẹ, ọ̀ ń pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run nínú iṣẹ́ tó fẹ́ lọ ṣe nínì. Kọ́ wá rí ká ṣe mímọ́ iṣẹ́ láti rí àníyàn tá a bá dà àti ìfiṣẹ́ náà tẹ̀lé tí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, huma asasu qabuli ayyi amalin. Òun náà ni ìpìlẹ̀ṣẹ̀, òun ni gbòǹgbò gbígba èyí òwùn tó lè jẹ́nu iṣẹ́. Bọ́ ọ bá fẹ́ kọ́ lọ́hún gba ájì yẹ lọ́ọ́ tàníyàn rẹ̀ ṣe.
Tó o bá fẹ́ kọ́lọ́hun gba iṣẹ́ tó o fẹ́ lọ ṣe ní Maka, gbogbo ìpọ̀ṣẹ̀ṣẹ̀, gbogbo tọwáfù tó o fẹ́ ṣe, lọ yí àníkùyàn padà pé mo fẹ́ lọ jọ́sìn fún Ọlọ́run nítorí Ọlọ́run, torí pé Ọlọ́run ló pàṣẹ ká lọ ṣiṣẹ́ hajj, mo fẹ́ lọ jẹ́ pé ìjẹ́pè náà kó jẹ́ ti tọlọ́run, kó má jẹ́ tayé, kó má jẹ́ tàlẹ́ àwò, kó má jẹ́ ti kárí mi, kó má jẹ́ ti pé wọ́n ń lọ ni àmọ́ yìí tèmi fẹ́ lọ yí ọ̀tọ̀ lónìí.
لا يريد بذلك رياء ولا لقبا بين الناس.
Bákan náà kò sì yíwádìí pé ẹni tá a bá ń pè lálàájì ìfúnṣẹ́ Ọlọ́run ọba tó fẹ́ lọ ṣe kò ní máa fẹ́ látara iṣẹ́ hajj, ìrìn àjò hajj tó fẹ́ rìn ni kò ní máa fẹ́ láàrin èèyàn nínú àwùjọ, kò ní máa fẹ́ ṣe àlẹ́ àwò, kò ní sí àlẹ́ àwò ńbẹ̀. Bákan náà kò sì ní fẹ́ kí wọ́n máa fóun ní àwọn alàjẹ́, àwọn máa fóun lórúkọ pé àjí ẹ̀rí báyìí kọ́ máa lọ Mọ́kà nítorí àníyàn yìí pé kásà máa pè é lálàájì, tó bá gbàgbé kán máa ṣe àjí, kóun náà sì máa rẹ́rìn àbí kọ́ máa fọwọ́ sókè, kọ́ máa sí lérí àníyàn bẹ́ẹ̀, àníyàn pé mo fẹ́ lọ jọ́sìn. Lẹ́yìn náà Ọlọ́run, ẹ̀sìn tó pè mí tí mo láǹfààní àti jẹ́ pé tí mo fẹ́ wá lọ ṣe yìí, ṣe é ní ohun tó gbà lọ́dọ̀ mi, mo sì fẹ́ ṣe fún Ọlọ́run nítorí Ọlọ́run.
لا يريد بذلك رياء ولا لقبا بين الناس لأن ذلك محبط للأعمال الصالحة.
Kò ní wá fẹ́ àlẹ́ àwò ńbẹ̀, kò sì ní fẹ́ orúkọ ńbẹ̀ láwùjọ èèyàn pé tó bá dé kí wọ́n máa sọ pé ẹ pè mí, ẹ alájì lágbájá. Bẹ́ẹ̀ lómi bá forúkọ pé àbí wá forúkọ wọn pé yóò ní fàlájì kun. Ọlọ́run kọ́gbẹ̀ lálàájì ọ̀dájú kéèyàn ọgbẹ̀ lọ, torọ́ Ọlọ́run ní ń gbàṣẹ hajj lọ́dọ̀ ẹrú. Ọlọ́run lọ́mọ tó ṣe é jó sójú ẹ pẹ̀lú ìpáyà, nítorí pé gbogbo ohun tá a wí ìmọ̀ ń fẹ́ lọ ṣiṣẹ́ Ọlọ́run ká wá pa àlẹ́ àwòpọ̀ mọ́ àbí ká fi mọ́ wá orúkọ, eléyìí a máa ṣokùnfà ìbá àwọn iṣẹ́ olóore jẹ́ níwájú Ọlọ́run, a máa ṣokùnfà kí iṣẹ́ ẹni kó dìhun tọ́lọ́run ó kú dànù fún níbi lágbà.
يقول الله سبحانه وتعالى:
Torí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ń tàwájí nínú Al-Qur'ani.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين، مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة.
Ọlọ́run ní wà nábì wí fún wọn pé wa ma umiru, Ọlọ́run ní wọn pa wọ́n láṣẹ nǹkankan.
إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Àyàfi pé kí wọ́n lè jọ́sìn fún Ọlọ́run, kí wọ́n lè mú ìjọsìn ṣe fún Ọlọ́run, kí wọ́n sì ṣe mímọ́ ẹ̀sìn fún Ọlọ́run, kí wọ́n dán kọ́mọ́ lábùjẹkù, kọ́mọ́ pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run.
مخلصين له الدين حنفاء
Ó ti bẹ̀rẹ̀ lérí àlẹ́ ahò níbi iṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe, kẹ́sì mọ́ rìnrìn ìdọ̀tí níbi iṣẹ́ hajj tẹ́ ẹ fẹ́ lọ ṣe, kẹ́ mọ́ rìnrìn ẹ̀gbin, kẹ́ mọ́ rìnrìn àbùkù, kẹ́ mọ́ rìnrìn ẹbọ. Hajj ló ń lọ yìí o, ìyẹn máa ń múra sí rẹ ní o, jáde síra rẹ o. Gbogbo eléyìí nìna yóò mú iṣẹ́ yín bàjẹ́ níwájú Ọlọ́run.
ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة.
Wọ́n sì máa gbé òun dúró, wọ́n sì máa yọ ìwọ Ọlọ́run ọba fọ́lọ́run. Òun náà ní ẹ̀sìn ní pé ilé tó dúró déédéé fún Ọlọ́run.
ويقول سبحانه وتعالى:
Ọlọ́run ò tún wá dẹnu dúró síbẹ̀ nìkan, Ọlọ́run tún tawájí nínú àyà mi níbi tí ń gbé ń sọ wípé
ولقد أوحي إليك وإلى الذين من قبلك
Ọlọ́run ní wa nẹ́bì, wọ́n rán ni sí ọ àtàwọn tí wọ́n ṣáájú rẹ̀ Muhammad,
لئن أشركت
wípé tọ́ ọ bá lọ pa nǹkan mi pọ̀ mọ́ṣẹ́ Ọlọ́run ní ṣíṣe,
ليحبطن عملك.
tọ́ ọ bá lọ pa nǹkan míì pọ̀ mọ́ iṣẹ́ Ọlọ́run ọba ní ṣíṣe, bẹ́ẹ̀ bá pa nǹkan míì pọ̀ mọ́ ìjọsìn Ọlọ́run ní ṣíṣe, bẹ́ẹ̀ bá pa nǹkan míì pọ̀ mọ́ iṣẹ́ hájì yín, ó ti bẹ̀rẹ̀ lérí àníyàn yín. Ọlọ́run ní ó pè yín, ẹ fẹ́ lọ jẹ́ pé Ọlọ́run ni. Èyí yìí fẹ́ lọ jẹ́ pé Ọlọ́run kó tún wá dira ogun, kó tún wá dira ogun bí ìgbà tí wọ́n ń lé ẹnìkan ò sì lé ẹ, ìwọ ló ń léra rẹ. Ẹnìkan ọ̀dà ọ́ láàmú, ìwọ ló ń dára ẹ láàmú. Ẹnìkan ò rí ẹ, ìwọ ló ń ríra rẹ.
لئن أشركت ليحبطن عملك
Ẹnìkan ò tì ọ́, ìwọ ló ń tira rẹ. Gbàǹgbàǹ kan ò sí, gbàǹgbàǹ kan ò sí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kò ṣe. Tọ́ ọ bá lè dán wò, tọ́ ọ lọ wórogún fọlọ́run,
ولتكونن ليحبطن عملك.
tọ́ ọ pa iṣẹ́ míì pọ̀ mọ́ iṣẹ́ tí ò jẹ́ tọ́ Ọlọ́run fọlọ́run, Ọlọ́run ní iṣẹ́ òun á ba iṣẹ́ òun jẹ́. Gbogbo iṣẹ́ olóore Tó ti ṣe síwájú Ọlọ́run yóò di ohun bàjẹ́. Ọlọ́run ò ní jẹ́ kí iṣẹ́ wa kó bàjẹ́ wájú Ọlọ́run.
ولتكونن من الخاسرين.
Wala yakun.
ولتكونن من الخاسرين.
Ó sì máa bẹ nínú àwọn ẹni tí wọ́n jẹ́ olófò. Ọlọ́run má jẹ́ nìkọ̀ọ̀kan wa ká mófò.
بل الله فاعبد وكن من الشاكرين.
Ǹjẹ́ bọ́wọ́ bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run nìkan ni kẹ́ dojúkọ ní sísìn.
وكن من الشاكرين.
Ọlọ́run ni ẹ jọ́sìn fún. Ọlọ́run ni kẹ́ gbà lérò nínú iṣẹ́ hajj yìí tẹ́ fẹ́ lọ ṣe. Ọlọ́run ni kẹ́ darí ọ̀rọ̀ yín sí lọ́dọ̀. Ọlọ́run ni kẹ́ máa rántí. Ọlọ́run ni kẹ́ máa dárúkọ. Ọlọ́run ni kẹ́ máa rojọ́ fún. Ọlọ́run ni kẹ́ máa sọ̀rọ̀ fún. Pé wọ́n Ọlọ́run ló pè mí. Ó tó tí mo fẹ́ lọ ajẹ́ pé tìwọ́ Ọlọ́run. Ọlọ́run tọ́jú lédè mi. Ọlọ́run sì mí lé ní àjò. Ọlọ́run bá mi ṣe. Ọlọ́run bá mójútó àwọn ará ilé, mójútó èmi náà. Gbogbo nǹkan tí mo fẹ́ filẹ̀, Ọlọ́run bá mójútó. Ẹ máa rojọ́ yín fọ́lọ́run. Ẹjá níyàn yín kọ́ papọ̀ mọ́hun tọ́lọ́run ọba fẹ́ lọ́dọ̀ yín. Ẹ má pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run. Ẹ má máa lọ tójú bọ̀ léka. Ẹ má máa rìnrìn kúrìn. Ẹ má máa wá wakúwá. Ẹ má máa lọ ṣe ohun tí ó da níbi iṣẹ́ hajj yìí tẹ́ ẹ fẹ́ ṣe. Nítorí pé gbogbo ìrìnkúrìn tẹ́ ẹ bá ń rìn ni kò lọ lára wípé ẹ ṣe ìmọ̀, ẹ ṣe mímọ́ pẹ̀lú ìjọsìn yín fọ́lọ́run.
يقول صلى الله عليه وسلم.
Ànábì wa Muhammad tí kí atọ́là ń bẹ fún, Ànábì pè wá sàkíyèsí.
إنما الأعمال بالنيات.
Ànábì ní innamal a'malu binniyati. Ànábì ní gbogbo ohun tí ń jẹ́ iṣẹ́ táwọn ọmọ Ànábì Ádámà táwọn ṣe láyé, ó ń bẹ pẹ̀lú àníyàn ni, ìrìn pẹ̀lú àníyàn pẹ̀lú èrò, èròǹgbà wa, àkọ́rò òun náà ni kó tó dìbì ṣíṣe. Gbogbo iṣẹ́ tẹ́mẹ̀ èdè nìyẹn ó ṣe ń lọ pẹ̀lú ohun tó jẹ́ àníyàn, èyí ni ohun tó gbà lérò tó fi dìde lọ bí síbi iṣẹ́ ni.
وإنما لكل امرئ ما نوى.
Àti pé ọmọ wa jẹ́ ti gbogbo ọmọ èdè ènìyàn kọ̀ọ̀kan, ohun tó bá gbà lérò ni ọmọ jẹ́ tiẹ̀. Bọ́ ọ bá ń gbèrò kọ́lọ̀ ń sìn ọ́ lọ, kọ́ bọ́ ọ ṣiṣẹ́, kọ́ gbaṣẹ́, yóò rí bẹ́ẹ̀.
الله أكبر.
Tó o bá sì ń gbèrò ọ̀kan yòókù pébi kan lọ́ọ́ lọ, àwọn ni wọ́n máa ń ṣe àlọ́bọ̀, àwọn ni wọ́n máa ń gbìyànjú kéèyàn lọ́kọ́ bọ̀, àwọn ni wọ́n máa ń dá sọ́rọ̀ ẹni lèèyàn fi ń lọ ní ń bọ̀. Bẹ́ẹ̀ náà ni ó sì rí fún ọ, torípọ̀ Ọlọ́run ní ṣe ohun gbogbo, òun náà ló sì lòun gbogbo.
الله أكبر.
Ó yẹ kó o ní láníyàn wípé iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe, mo fẹ́ ṣe mímọ́ iṣẹ́ náà fún Ọlọ́run. Gbogbo ìrìn tí mo fẹ́ rìn ńbẹ̀, gbogbo ìgbésẹ̀ tí mo fẹ́ gbé ńbẹ̀, torí Ọlọ́run fún Ọlọ́run, tí ò gbọ́dọ̀ sí nǹkan míì tá a darí ẹ̀mí sọ́dọ̀ rẹ̀ yàtọ̀ sọ́lọ́run. Èyí jẹ́ nǹkan àkọ́kọ́ tá a nídìí lọ́dọ̀ gbogbo ẹni tí ó bá jẹ́ mùsùlùmí tí ń lọ sí hajj, nípa wípé kó gbìyànjú iṣẹ́ rẹ̀, kó ṣe mímọ́, kó má pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run níbi ìjọsìn yìí. Èkejì,
المبادرة إلى التوبة النصوح.
al-mubadaratu ila tawbati nasuh, kéèyàn sáré alápáǹtètè lọ síbi ìfẹnugbolẹ̀ síwájú Ọlọ́run, ìjáwọ́ níbi ìṣekúṣe, ìjáwọ́ níbi ìrìnkúrìn, ìjáwọ́ níbi ìwàkíwà, ìká ẹnu kò níbi ìsọkísọ. Kéèyàn tètè ṣalápá tètè kó wá tútú bá lọ sọ́dọ̀ Ọlọ́run nípa gbogbo àwọn ìwà àyídá èyí tójú ká ní mọ́ bẹ́ẹ̀ àbẹ́ yìí tá à ń ṣe nípa mọ́, nítorí pé ọ̀ranyàn ló jẹ́ fún mùsùlùmí.
أن يبادر بالتوبة النصوح في كل وقت.
Ipe ọ̀ranyàn ló jẹ́ fún mùsùlùmí pé kó ṣe alápá ń tètè, kó tètè kánjú jáwọ́ lára ohun tá a bá pè láyìídá, lára ohun tá a bá pè níbàjẹ́, torí pé ọ̀jọ̀gbọ́n ni wà tó mímọ jàǹdà táwa à ń ta ayọ̀ wàkùnmútànà bí à ń kábùlà rọ̀kàdì.
حي. الله أكبر.
Ó ní ìwọ ọmọ ìyá mi, jáwọ́ níbi gbogbo àwọn ìwà àyídá, àwọn ìwà àtijú, àwọn ìwà àdọ̀tí, àwọn ìwà ẹ̀gbin, àwọn ìwà tọ́já sí pé téèyàn bá bá níbẹ̀ ojú àsìtì ni, ẹnu àsìrí dẹ́rẹ̀dẹ́rẹ́, ẹ kò ní sọ̀rọ̀, èèyàn máa wá wọlé. Jáwọ́ ń bẹ̀ níbi ohun tó ń ṣe lọ́wọ́. Níbi ká tó ti ń palẹ̀ mọ́ hajj yìí, tó ti ń palẹ̀ mọ́ hajj pọ̀ fẹ́ lọ hajj, bọ́ ọ bá jọ́ mutí, jáwọ́ nínú ọtí mímu, tó bá ń bẹ̀ òsì má padà síbẹ̀. Bọ́ bá jẹ́ adéjẹran tútù ni ọ́, Jáwọ́ nínú rẹ̀ kó o sì má padà síbẹ̀. Bójékè náà lọ máa ń ṣe tún mi mọ́ jàǹdà táwa àǹtà ayọ̀ juwọ́ wọn sá ń bẹ̀ ẹ nítorí òun palẹ̀ mọ́ ọ fẹ́ lọ bọ́ lọ́hun lálejò, kó o níbi àyídá, kó o níbi ìwà ránhunrànhun, kó o níbi ìwà rédèrèdè, kó o níbi ìwà tí ó sọ ọ́ lórúkọ tí ò ní jẹ́ kó ọba àánú Ọlọ́run bá pàdé.
مما جنيت وأنت حي.
Torí gbogbo àsìkò ló yẹ kí gbogbo ẹni tá a bá pè ní mùmínì òdodo tí ń palẹ̀ mọ́ hajj, abẹ́ni tí ó palẹ̀ mọ́ náà kó jáwọ́ níbi àwọn ìwà tí ó da.
الله. يقول تعالى
Nítorí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ń sọ fún wa nínú Al-Qur'an.
وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون.
Ọlọ́run ní wa túbú ilallahi jami'an. Ọlọ́run ní ẹ fẹnugbolẹ̀ síwájú Ọlọ́run, ẹ jáwọ́ níbi ẹ̀ṣẹ̀, ẹ wá tútú bá lọ sọ́dọ̀ Ọlọ́run.
وتوبوا إلى الله جميعا
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tẹ́ ẹ jájọ́ olùgbàgbọ́ òdodo lákòótán yín yányán, ọmọdé, alàgbà, ọkùnrin, obìnrin, kíkó wa náà jáwọ́ níbi ẹ̀ṣẹ̀.
أيها المؤمنون لعلكم تفلحون. لعلكم تفلحون.
Ọlọ́run níbẹ̀ ẹ bá jẹ́wọ́ níbi ẹ̀ṣẹ̀, ẹ jèrè, èrè ń jẹ́ ó dé fún yín.
لعلكم تفلحون.
Torí pé ẹ̀ṣẹ̀ ní ń dínà kẹróore, ẹ̀ṣẹ̀ ní ń dínà kẹjèrè, ẹ̀ṣẹ̀ ní ń dínà kẹsòríire.
الله.
Tẹ́ ẹ bá jáwọ́ níbi ìbàjẹ́, tẹ́ fẹnugbolẹ̀ síwájú Ọlọ́run, tẹ́ túbá síwájú Ọlọ́run, tẹ́ sì padà síbi ẹ̀ṣẹ̀ náà mọ́, tẹ́ wá ń sàbámọ̀ lérí gbogbo ohun tẹ́ ẹ ti ṣe kọjá, tẹ́ ẹ bá hùwà bẹ́ẹ̀, Ọlọ́run lè èrè jẹ́ dé.
وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون.
Ọlọ́run ní ẹ jáwọ́ níbi ẹ̀ṣẹ̀ kẹ́lẹ́ jèrè. Níbòmí onítúbù ilallahi tawbatan nasuha.
عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير.
Ọlọ́run ní ẹ juwọ́lẹ̀, ẹ wá tútú bá sí ọ̀dọ̀ Ọlọ́run ọba ní ìtúbá tán, láì kò síbì kan, láì kò kù síbì kan, láì kò sì ní padà sí díẹ̀ ẹ̀ṣẹ̀ náà mọ́.
عسى ربكم. الله أكبر.
Torí pé Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga ni yóò kó àwọn kùdìẹ̀kudiẹ tó kù náà ràn yín, yóò kó kó. Ọba náà gbogbo ibi tẹ́ ẹ bá kù sí nínú ẹ̀ṣẹ̀, Ọlọ́run lóun á dárí ẹ̀ṣẹ̀ yín jì ní, yóò sì fi yín wọnú ọgbà àlìjánà ní ọjọ́ tó ṣe pé Ọlọ́run ò ní yẹ̀yẹ́ òjíṣẹ́ rẹ̀ àná Muhammad.
ويدخلكم ويدخلكم جنات تجري والذين آمنوا معه
Bá nábì ọba ti wá rí ìtìjú ńjọ́ náà, Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n gbà fún nábì, tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo, tí wọ́n ń bẹ pẹ̀lú Muhammad, Ọlọ́run ní òun Ọlọ́run ò ní yẹ̀yẹ́ wọn.
نورهم يسعى بين أيديهم
Torí ìmọ́lẹ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ wọn, ìmọ́lẹ̀ ìjọsìn tí wọ́n ṣe láyé yóò máa tàn wájú, yóò máa tàn lọ́tún, yóò máa tàn lósì, yóò máa tàn lẹ́yìn, tí yóò máa jẹ́ ìmọ́lẹ̀ wọn.
وبأيمانهم يقولون ربنا
Ìdùnnú bẹ́ẹ̀, ìrọ̀rùn bẹ́ẹ̀ ni ó máa náà mú àwọn náà sọ gbólóhùn fọ́lọ́hun pé Rabbana atmim lana nurana
أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير.
innaka ala kulli shay'in qadir. Subhanallahi wa bihamdihi, subhanallahi alazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ibi a ti lọ òun ni pé ìdùnnú wọn níjọ́ náà, òun náà ni ọmọ mú wọn sọ fọ́lọ́run pé ọba wa ọ̀ atmim lana nurana, pé ìmọ́lẹ̀ wa fún wa, ṣe é ní ìmọ́lẹ̀ tí ó bá wa kalẹ̀, mọ́ ṣe é látànkú, Dáríjì wọ́n Ọlọ́run, torí pé a lè ṣe níwọ́ Ọlọ́run ọba lérí gbogbo ohunkóhun.
واغفر لنا إنك على كل
Eléyìí fi hàn pé ìtúbá níbi ẹ̀ṣẹ̀ ó ń bẹ nínú ìpalẹ̀mọ́ fún iṣẹ́ hajj. Gbogbo ìwàkíwà, gbogbo hajj hajj tí ń lọ, Ọlọ́run ó ṣe ní àlọ́bọ̀.
Àmín.
Yóò ṣe ní àlọ́gbà.
Àmín.
Yóò ṣe ní àlọ́dé wá ṣoríire.
Àmín.
Ìwọ náà mọ̀ra rẹ, ọmọ orú èèyàn tó jẹ́, ọmọ àwọn àwà tó máa ń hù tí ó da, ọmọ àwọn ìṣesí tó máa ń ṣe tí ó da. Tètè lọ túbá ń bẹ̀, lọ jáwọ́, lọ padà ń bẹ̀ fún ìpalẹ̀mọ́ tó ń ṣe. Ìtọ́ bá sì ti padà ń bẹ̀, tó jáwọ́ ń bẹ̀, má tún padà sídìí ẹ̀ṣẹ̀ náà mọ́. Òun náà ní iṣẹ́ Ọlọ́run tó fẹ́ lọ ṣe, òun náà ní gbígbàdúrà fún ọ. Nínú àwọn ìpalẹ̀mọ́, àwọn nǹkan èlò tó ń wúlò fún ìpalẹ̀mọ́ ẹni tí fẹ́ lọ ṣiṣẹ́ hajj, òun ni ikhtiyarul malil halali.
Allahu akbar.
Òun ni ká ṣẹ̀ṣà owó ẹ̀tọ́. Ọlọ́run ọba, gbogbo ẹni tí ń ràn yàn lọ àbí gbogbo ẹni tí ń lọ náà, Ọlọ́run kó ṣe ń rọrùn.
Àmín.
Ihun tá a fẹ̀mí tẹ̀ tá a fi gbé àníyàn jáde, Ọlọ́run má dẹ ètò náà rú mọ́ wa lọ́wọ́.
Àmín.
Àmọ́ ohun tá a ní gẹ́gẹ́ bí aláàjì tí ń bá ń lọ, kó múnú owó tọ́tọ́, owó halali, kó fi lóhun fẹ́ lọ ṣiṣẹ́ hajj. A kì í fi àbòsí alábòsí fi lọ ṣiṣẹ́ hajj. A kì í fowó olówó tí wọ́n gbé pamọ́ sọ́dọ̀ rẹ̀ kó lóhun fẹ́ fi lọ ṣiṣẹ́ hajj, gbé tó bá ti wáyá mọ̀ dá padà. A kì í fi àbòsí àbẹ́ni ẹlẹ́ni tó gbátọ̀ jẹun àbẹ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ kan àìmú kápá fẹ́ fi lọ ṣiṣẹ́ hajj. Ìrìn àjò táwí, ìrìn àjò mímọ́ ni, iṣẹ́ tó sì mọ́ ni. Nínú àwọn nǹkan tá a fi ń palẹ̀ mẹ́ẹ̀ ni pé ọkàn èjì tá a bá ná bẹ̀rẹ̀ láti lé nínú ìrìn àjò náà títí a fi lọ tá a fi bọ̀, kó jẹ́nu nǹkan tó tọ́, kó jẹ́nu halali, kó jẹ́ ẹ̀tọ́ wa, nítorí pé gbogbo ohun tá a bá ná fún Ọlọ́run ọba, Ọlọ́run ó dá padà. Ọlọ́run ò sì ní gba nǹkan dọ̀tí, kò ní gba nǹkan tó jẹ́ gbin, kò ní jẹ́ pé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tọ́ lẹ́tọ̀ọ́ sí tó jẹ́ ẹ̀gbin lára rẹ lọ́wọ́ á mú lólóhun fẹ́ fi lọ ṣiṣẹ́ tọ́ mọ́. Ọlọ́run lóhun òyìn ṣọba bẹ́ẹ̀. Kùránì sọ pé bismillahir rahmanir rahim wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu wa huwa khairur raziqin.
Wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu wa huwa khairur raziqin.
Ọlọ́run ní èyí òhun tẹ́lẹ̀ náà sẹ́mi Ọlọ́run kómi yóò tẹ́lẹ̀ náà síwájú Ọlọ́run. Ọlọ́run lóhun, Ọlọ́run lòun ń dá padà. Ọlọ́run lóhun ń ṣàárọ̀ ẹ̀ fún yín, òun ó dá padà. Ọkàn èjì tẹ́lẹ̀ náà fúnṣẹ́ Ọlọ́run, fún ìrìn àjò tẹ́ fẹ́ lọ ní àbí nǹkan míì tó jẹ́ṣẹ́ Ọlọ́run síwájú Ọlọ́run pẹ̀lú àníyàn tó dáa, Ọlọ́run lóhun, Ọlọ́run òun dá padà fún yín.
Wa yaqulu ta'ala.
Torí pé Ọlọ́run ọba náà lọ́ba tó fi dá níbi ẹni tí ń rọni lásìkí. Ọlọ́run ọba tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀.
Ya ayyuhal ladhina amanu kulu min tayyibati ma razaqnakum washkuru lillahi in kuntum iyyahu ta'budun.
Ọlọ́run ní ẹ kú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùwàwọ̀ òdodo, ọkùnrin yín, obìnrin yín, ọmọdé yín, alàgbà yín. Ọlọ́run ní kulu min tayyibati ma razaqnakum. Ọlọ́run ní ẹ jẹ, ẹ jẹ nínú tọ́mọ́, nínú àwọn táwọ̀ Ọlọ́run, táwọ̀ Ọlọ́run fi ṣe ìjẹ̀mú tá a fi rọ̀ yín lọ́rọ̀, tá a fi ṣáàsìkí fún yín. Jẹ̀mọ́ ń tọ́mọ́ lọ́lọ́run ọba wí níbi jíjẹ àti múmu nínú iṣẹ́ tó fẹ́ lọ ṣe nínú àjọ ájì. Jẹun tọ́mọ́, mu tọ́mọ́, náun tọ́mọ́.
Washkuru lillah.
Náun tọ́mọ́, gbogbo ohun tó bá lò ń bẹ̀ kó má jẹ́ nǹkan oníǹkan, kó má jẹ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, kó jẹ́ nǹkan halali tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́ fún wa, kó sì wá jẹ́ tọ̀ tiẹ̀ náà, tí kìí ṣe pé ọlọ jẹ ẹ̀tọ́ ẹnìkan mọ́lẹ̀, àbọ̀ ọlọ mú owó ẹnìkan, àbọ̀ ọlọ gbé owó olówó, ọlọ́fẹ́ Ọlọ́fẹ́ lọ jọ́sìn fọ́lọ́hun, ẹnìkan ọ̀dọ́ láàmú, àbọ̀ jẹ igun mọ́yán, àbọ̀ ọwọ́ náà, ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí kan lówó kan bọ́ sí ẹ lọ́wọ́ tí kì í ṣe tiẹ̀.
Allahu akbar.
Ẹ̀rí báyìí, kò í ṣe tiẹ̀. Eléyìí ni ìṣeun tọ́lọ́run tó mọ́ o.
Ma razaqnakum.
Ọlọ́run ní ẹ lo ohun tó mọ́ nínú táwọn Ọlọ́run fi ṣe ìjẹ ìmú fún yín.
Washkuru lillahi in kuntum iyyahu ta'budun.
Ẹ sì máa wá dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ní ẹ dúpẹ́ fẹ́mi Ọlọ́run, ẹ dúpẹ́ fún ọba yín. Tọ́wọ́ pé rọ́bà náà lẹ bá ń sìn, òun lẹ bá ń jọ́sìn fún, ẹ mọ̀ọ́rẹ́ fọ́lọ́run, ẹ kí Ọlọ́run, ẹ bàbàrà Ọlọ́run, ẹ ṣe bọ́lọ́run ti ní ẹ ṣe, ẹ gbìyànjú náà bọ́lọ́run ti ní ẹ rìn, níbi àníyàn kọ́ da, níbi ìtúbá síwájú Ọlọ́run, níbi ìwà lohun tọ́ mọ́. Ẹ rí báyìí, kéèyàn mú tọ́ mọ́, kó jẹun tọ́ mọ́, owó tó mọ́ òun ni kẹ́ ẹ mú. Àyí lọ gbégbèsè onígbèsè kálá fẹ́ lọ ṣe hajj, owó olówó tí wọ́n gbé sọ́dọ̀ rẹ̀, wọ́n ní àwọn ẹgbẹ́ mi gbogbo ti lọ Mọ́kà, èmi nìkan ní tí lọ. Ohun tó sì gbé sọ́dọ̀ ẹ lówó ni kì í ṣe tiẹ̀ yìí, ẹ bá wa tọ́jú rẹ̀, ẹ bá wa mójútó, tó bá yá àgbà lọ́wọ́ yìí ni wọ́n wí. Ọwá wo, ó ní èmi náà fẹ́ lọ Mọ́kà, wọ́n ní mọ̀ pé wọ́n lálàájì kan mọ̀ pé èmi náà. Ó ṣe sùúrù ni, kó wá ló lágo rẹ̀, tágo ẹnìkan bá lù yọ jẹ́ pé ó ní sùúrù ni. Àyí gbé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ká fi lọ sanwó hajj. Bá a bá tún wá wà nínú ìrìn àjò hajj, àyí jẹ ohun tí ń ṣe tẹni, àyí lo ohun tí ń ṣe tẹni, àmọ́ ń béèrè ni. Ọlọ́run ní ẹ ṣe gbogbo nǹkan ní mímọ́. Nínú àwọn ọ̀nà tí a tún gbà tá a fi ń palẹ̀ mọ́ ìrìn àjò Mẹ́kà,
Alwasiyatu bitaqwa Allahi fi sirri wal alaniya.
Òun náà ni ìbára ẹni sọ àsọ́ọ́lẹ̀, ìṣe wáàsí fúnra ẹni nípa ìbẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba. Ìwà ajì ájà tó ń lọ sí Mẹ́kà, ọdọ̀wọ́ rẹ ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ rẹ, ìpáyọ̀ Ọlọ́run dọwọ́ rẹ, ìlòsí tó dáa dọwọ́ rẹ, níbi gbogbo ohun tó bá bẹ̀rẹ̀ sí ṣe látìgbà tó ti gbà níhàn jáde. Gẹ́gẹ́ bá Al-Qur'ani ti sọ pé faman farada fihinna al-hajj fala rafatha wala fusuqa wala jidala fil hajj wa ma taf'alu min khairin ya'lamuhu Allah wa tazawwadu fa inna khayra zadi taqwa wattaquni ya ulil albab.
Al-hajju ashhurun ma'lumat faman farada fihinna al-hajja fala rafath wala fusuqa wala jidala fil hajj wama taf'alu min khairin ya'lamuhu Allah watazawwadu fa inna khayra zadi taqwa wattaquni ya ulil albab.
Ọ̀dọ̀wọ́ ìwọ tó bá ń yájì ájà tó ń lọ sí Mẹ́kà, èyí tó fi dáa jù ní pèsè òun náà ni ìbẹ̀rù Ọlọ́run, ìsá fún Ọlọ́run nígbà tó bá ti ń gbàníyàn jáde, ìbẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀, ìbẹ̀rù ẹ̀ ní gbangba, níbi ìjọsìn tó bá ń ṣe ó ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ọ̀rọ̀ tó bá ń sọ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ìrìn tó ń bá rìn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, gbogbo ìgbésẹ̀ rẹ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ó yẹ kó bá rẹ sọ àsọ́ọ́lẹ̀ nípa ìbẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba, torí pé ó sọ̀rọ̀ yẹn fún gbogbo ẹni tá a bá pè ní mùsùlùmí.
An yusiya nafsahu wa ahlahu daiman
Kó máa sọ àsọ́ọ́lẹ̀ ìbẹ̀rù Ọlọ́run fúnra ara rẹ̀, kó máa bá ẹ̀mí ara rẹ̀ sọ̀rọ̀, kó máa pe ẹ̀mí ara rẹ̀ sí ìbẹ̀rù Ọlọ́run, ìlò ìbẹ̀rù Ọlọ́run, kó máa pe ẹ̀mí ara rẹ̀ sí ìsá fún Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba, àti gbogbo àwọn tó jára alé ẹ̀, ìyàwó, ọmọ, ìbátan, ìgbé ẹja bẹ̀rù Ọlọ́run, ká gbégbésẹ̀ tó dáa, ká nìrìn tó dáa, ká lòlùsí tó dáa. Irú wà sí bẹ́ẹ̀ ló yẹ kó wá fún wọn.
Wajtinabi ma'asi.
Bákan náà kó sì ìṣìdábí máa sí ìkọ́wọ́ náà bí ó ṣe jìnnà sí gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ohun tó lè bí Ọlọ́run nú, gbogbo ohun tó jẹ́ ìwẹ̀ ẹ̀kọ́ kó jìnnà sí.
Khasatan inda safari li adai manasikil hajji wal umrah.
Pàápàá lẹ́sà nígbà tó bá ti di pé a fẹ́ rìn ní hajj, Ẹ̀rí báyìí tá a fẹ́ lọ ṣiṣẹ́ hajj, ó lẹ́tọ̀ọ́ fún gbogbo ẹni tá a bá pè mùsùlùmí pé kó bá rẹ̀ sọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run. Torí pé jẹ̀mọ́, orúkọ tó bá wuni là á máa ń jẹ́ tá a bá dẹ́yìn odi o.
Allahu akbar.
Àwọn aráalé ò sí ń bẹ̀, àmọ́ má gbàgbé pé ìrìn àjò lọ fẹ́ rìn. Ọba tó wà ń lo ẹ̀ lọ́wọ́ ní ìrìn àjò, òun ló ní gbogbo nǹkan, ló nímọ̀ gbogbo nǹkan. Wá bára rẹ sọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run, tó fi bá fi ìbẹ̀rù Ọlọ́run bá gbogbo àwọn tó fẹ́ bá rìnrìn àjò, tó fi ìbẹ̀rù Ọlọ́run fi bá wọn lò, tó fi wà lérí ìwà sí tó dáa, tó fi wà lérí ìrìn sí tó dáa. Ọlẹ́tọ̀ bẹ́ẹ̀ pàtàkì tá a bá fẹ́ lọ rìn ní ìrìn hajj, ó yẹ ká mú ìbẹ̀rù Ọlọ́run ọba dání ní kọ̀kọ̀ àti gbangba.
فإنه لا يدري هل يعود إليهم مرة أخرى أم لا.
Kó máa bá wọn ará ilé sọ̀rọ̀ nípa ìbẹ̀rù Ọlọ́run, kó máa sọ àsọ́lẹ̀ ìbẹ̀rù Ọlọ́run fún wọn, nítorí pé òun náà tó fẹ́ rìnrìn àjò kò mọ̀ o bóyá yóò láǹfààní àti padà wálé o. Ọlọ́run abẹ́ẹ́nì gbogbo ajé ajá tí ń lọ, jẹ́ ká lọ dáa, jẹ́ ká bò dùn.
آمين.
Àwa tá a fẹ́ lọ, Ọlọ́run ó ṣọ́ wa lọ.
آمين.
Yóò sì tún ṣọ́ wa padà wálé pẹ̀lú dáadáa.
آمين.
Òun ní í ṣẹlẹ̀ yìí pé ọ̀ ń lọ àjò ní bí ó lábọ̀ ọ̀mà.
Allahu akbar.
A lè dígbére kọ́ mọ́ sábọ̀ mọ́. Ọlọ́run ló ní àlọ, òun ló sì ní àbọ̀. Àmọ́ máa sọ àsọ́lẹ̀ ìbẹ̀rù Ọlọ́run, máa fi ìbẹ̀rù Ọlọ́run bọ́ gbogbo àwọn ará ilé ẹ, ìyàwó, ọmọ, máa fi ń bá wọn lò, máa sàsọ́lẹ̀ bẹ́ẹ̀, nítorí ìwọ gangan ò mọ̀ pé bóyá tọ́ ọ bá lọ ọ bọ̀. Àmọ́ ẹ̀bẹ̀ wa sọ́lọ́run ni pé bá a bá lọ, Ọlọ́run já padà bọ̀.
آمين.
Ọlọ́run jẹ́ ká lọ da kábò dùn fún gbogbo ájì ájà tí ń dágbére, má fi sàárè wa sọ́hùn.
آمين. آمين.
Mọ́jà adé wa bá táwọn tó wà nílé náà.
آمين.
Torí inú ìfòyà ni kó wá wà, àmọ́ iṣẹ́ Ọlọ́run ni à ń bẹ̀rù lérí wípé a fẹ́ fi ilé, a fẹ́ fi àwọn ọmọ, ìyàwó, ọkọ, a fẹ́ fi wọ́n lẹ̀. Àmọ́ Ọlọ́run ló fẹ́ lọ bá, Ọlọ́run ló fẹ́ gbẹ̀ ẹ́ lálejò.
Allahu
Jẹ́ kọ́kàn yẹn kó balẹ̀ wípé ìjọsìn irun tí wọ́n ń kí bí náà ló fẹ́ lọ bá pàdé lọ́hùn, ẹ̀sìn yìí kan náà ló fẹ́ lọ bá pàdé lọ́hùn. Ọmọ wa rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́hun pé Ọlọ́run jẹ́ ká lọ mi ọ̀dà kábọ̀ mi ó dùn. Ní kúkú ni pé kí ni ọmọ fi ìbẹ̀rù Ọlọ́run fi máa bá wọn ará ilé ẹ sọ̀rọ̀ wípé kí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba.
قال تعالى.
Nítorí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé.
ولقد وصينا الذين أوتوا الكتاب من قبلكم وإياكم أن اتقوا الله.
Ọlọ́run láwọn Ọlọ́run aṣọ àsọ́lẹ̀ fáwọn ìta fún tíra níṣáájú àtẹ̀yìn náà tẹ́ ẹ kù ń bẹ̀ láì tẹ̀ ń ṣayé wípé kẹ́ bẹ̀rù Ọlọ́run.
أن اتقوا الله.
Bàbá lé ilé ó bẹ̀rù Ọlọ́run, ìyá lé ilé ó bẹ̀rù Ọlọ́run, ọmọ nínú ilé ẹ bẹ̀rù Ọlọ́run, ọkùnrin wa bẹ̀rù Ọlọ́run, obìnrin wa bẹ̀rù Ọlọ́run. Ká fi ìbẹ̀rù Ọlọ́run ọba sínú ìgbésí ayé wa.
Allahu akbar.
Ká wọṣọ ìbẹ̀rù Ọlọ́run, ká rìnrìn ìbẹ̀rù Ọlọ́run, ká jókòó ìjókòó ìbẹ̀rù Ọlọ́run, ká dùbúlẹ̀ ní ti ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ká má jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run ọba ó yà ń bẹ̀. Gbogbo ẹrù tá a bá fẹ́ dì, ká má jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run ó dín ń bẹ̀. Gbogbo ohun yìí tá a bá fẹ́ rìn, ká má jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run ó yà ń bẹ̀, nítorí pé ìbẹ̀rù Ọlọ́run náà ló lè sọ̀wọ́ kalẹ̀ sáàyè tó dáa. Òun lọ́lọ́run ń pè wá sàkíyèsí ẹ̀ yìí nígbà àwọn tó ṣáájú àtẹ̀yìn náà tẹ́kù láyé, kómi ìyóhun tẹ́ lè jẹ́, ìbáà jẹ́ ìmáàmù, ìbáà jẹ́ àfáà, ìbáà jólówó, ìbáà jọ lọ́rọ̀, ìbáà jọ tọkùnlú, ìbáà jẹ́ gbajúmọ̀, ìbáà jọba ìlú, ìbáà jẹ́ jóyè, ìbáà jẹ́ Yorùbá kọ́jégùn, èyí òwú tó lè jẹ́ nínú ìran Ọlọ́run ní tí mo nídìí lọ́dọ̀ yín, kẹfì bára yín lò, kẹfì bára yín ṣe, kẹfì jọ́sìn fẹ́mi Ọlọ́run, kò kọjá ìbẹ̀rù Ọlọ́run. Ló fi já sí pé bíyàn bá wọṣọ ìbẹ̀rù Ọlọ́run yóò gúnlẹ̀ ayọ̀. Àmọ́ tí ó bá wọṣọ ìbẹ̀rù Ọlọ́run, gbogbo ohun tó lè wọ̀ láṣọ ẹ̀gbin ni ó máa jẹ́. Ọ̀jọ̀gbọ́n ní izalmarihun lámúyàl bá sísè ábàmìnà tọ̀ka taqallaba uryana walau kana kasiya wa khairu libasil mar'i ta'atu rabbihi Wala khayra fi man kana lillahi asiya.
ولو كان كاسيا طاعة ربه فلا خير في من كان لله عاصيا.
Tó bá ti lọ di bíi pé ọmọ èdè ènìyàn kò wọṣọ ìbẹ̀rù Ọlọ́run, kò wọṣọ ìbẹ̀rù Ọlọ́run nínú ìgbésí ayé ẹ̀ mọ́, kò wọṣọ ìbẹ̀rù Ọlọ́run nínú ìlòsí ayé ẹ̀ mọ́, kó mọ̀ pé òun ọmọ lọ, ìmọ̀ lọ máa lọ, ìmọ̀ lọ máa bọ́ tòun, kó mọ̀ pé ìhòhò lòun wà. Kódà kó wọ aṣọ tí fi wọ́n jù láyé, kódà kó wọ aṣọ tó yá sí pé kò sẹ́ni tó lówó irú rẹ̀ láyé, kó mọ̀ pé ìhòhò lòun wà lọ́dọ̀ Ọlọ́run, torí aṣọ tó dáa jù.
وخير لباس المرء طاعة ربه فلا
Aṣọ àwọ̀gbẹ̀yẹ, aṣọ tá à ń wọ̀ gbayì, aṣọ ìwọ̀ gba ìbùkún náà ní kíni tọ́ àtúrọ̀ bí òun nìkan tẹ̀lé tọ́lọ́. Ibi Ọlọ́run ń pè é sí, ibi Ọlọ́run ń darí ẹ̀ sí, gbọ́ràn fọlọ́run ní kọ̀kọ̀, gbọ́ràn fọlọ́run ní gbangba. Gbogbo ohun tó bá ṣe fìbẹ̀rù Ọlọ́run ṣe, gbogbo ohun tó bá dà ẹ́ pọ̀ pọ̀lú èèyàn fìbẹ̀rù Ọlọ́run sí i, torí pé wala khayra fi man kana lillahi asiya.
فلا خير ما في من كان لله
Torí kò sóore níbi aṣọ tá a wọ̀, bó tilẹ̀ wù káṣọ náà wọ́n tó, tọ́wá jẹ́ aṣọ tá a wọ̀ tán tá a wá fi ń ṣe Ọlọ́run, tá a dúndùn ẹni tó ń ṣe Ọlọ́run, tá a lòlò sí ẹni tí ò gbọ́nà fọlọ́run. Já sí pé nínú ìpalẹ̀mọ́ hajj fọ́mọ anabi Adam, fún ẹni tó wá jẹ́ mùsùlùmí tí ń lọ sí hajj, al-wasiyatu bi taqwallahi azza wa jal, òun fi sirri wa alaniya, kó máa sọ àsọ́lẹ̀ fẹ́mi ara rẹ̀, àwọn aráalé ẹ̀, ní kọ̀kọ̀ àti ní gbangba, nípa ìbẹ̀rù Ọlọ́run, torí pé ìbẹ̀rù Ọlọ́run ó ṣe kókó ní ìgbésí ayé ọmọ ànábì Adam. Bí yẹn bá ń fi ìbẹ̀rù Ọlọ́run ọba lo ìgbésí ayé ẹ̀, gbogbo nǹkan ní ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo nǹkan ní ó bọ́ sí. Nínú àwọn bá a ti ń palẹ̀ mọ́ gbáradì fún aláàjì tó fẹ́ lọ sílùú Mọ́kà, lọ mú òpó karùn-ún nínú ẹ̀sìn, lọ mú iṣẹ́, òun náà ni àtàhálí.
التحلي بالصبر في السفر فإن السفر قطعة من العذاب.
Yáni pé kó tó tún kan èyí ni.
وجوب معرفة مناسك الحج والعمرة.
Ọ̀ranyàn ni fún gbogbo ẹni tí bá ń fẹ́ lọ sí Mọ́kà, tó fẹ́ lọ ṣiṣẹ́ hajj, wípé ọ̀ranyàn ni fi kó mọ, kó wá mímọ̀ nípa iṣẹ́ hajj dáadáa.
Allah.
Kí ni wọ́n ń pè ní hajj? Kí làwọn orígun rẹ̀? Kí làwọn májẹ̀mú? Kí làwọn tó bá hajj jẹ́? Kí làwọn tó gbé dúró? Kí ni ọjọ́ wọn ń pè ní jọ́ àràfá? Kí làwọn máa ń ṣe ń bẹ̀? Kí ni tá ń pè ń tọ̀wáàfù? Ẹ̀rí, báwo la ti ń ṣe? Báwo la ti ń gbé ìram? Kó wá lọ́kọ̀ọ̀kan kọ́ mọ̀ àwọn nǹkan tá à ń wí, tá à nẹ́bí júwe, tá Al-Qur'ani dárúkọ rẹ̀, kọ́ wá. Ǹjẹ́ wọ́n hajj tó ń lọ nísìsiyìí, ṣó ti wá mímọ̀ ń pa rẹ̀? Alhamdulillah, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfá, àwọn imam, Ọlọ́run kó bá san lẹ́san olóore.
Àmín.
Wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ iṣẹ́ hajj yìí, báwo la ti ń ṣe, ìwọ́tọ̀ ọjọ́kùnrin, báwo la ti ń pè ihram, bẹ́ẹ̀ ni obìnrin náà, wọ́n ń ṣe ní àwọn mọ́sálásí, bẹ́ẹ̀ làwọn ẹlòmíì náà tí wọ́n ń kọ́ àwọn èèyàn lọ sí iṣẹ́ hajj, wọ́n ń ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí lọ sírú àwọn ààyè bẹ́ẹ̀, kó lọ gbọ́ báwo ni wọ́n ti ń ṣiṣẹ́ hajj. Ọ̀ranyàn ní fún ẹ kó mọ̀ o, kó mọ̀ ọ́n lámọ̀, kó mọ̀ ọ́n lámọ̀ dájú, kó mọ̀ ọ́n lámọ̀ yanjú, kó má já sí pé ogun aṣọ tí o fẹ́ wọ̀ tó o bá dé òun lọ́mọ sáré.
Allahu Akbar.
Ǹjẹ́ ṣé o ti mọ̀ pọ́ lọ́ọ́ bọ̀ náà? Kọ́lọ́ ń ṣe àlọ́bọ̀.
Àmín.
Ogun ẹni tí mo fẹ́ pín, àwọn tó fẹ́ kí mi, kí ni mo fẹ́ fún wọn lọ ń sáré, torí wọn náà ń sáré káàkiri, òun polówó mo fẹ́ lọ Mọ́kà, nítorí àwọn tí wọ́n fẹ́ dá owó jọ sí ọ lọ́wọ́, tí wọ́n fẹ́ fi bẹ̀ ń ṣẹ́ tọ́wọ́ àjábọ̀. Ǹjẹ́ o ti wádìí ohun tó fẹ́ lọ ṣe yìí? Torí ọ̀ràn èèyàn ló jẹ́ fún ọ pé kó o wádìí iṣẹ́ náà, kó o mọ̀ ọ́n, kó o sì lè yẹnu padà níbi àwọn gbólóhùn kéékèèké kan tí Kùránì júwe ẹ̀ fún wa, tá Nábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún ni, òun náà júwe ẹ̀ fún wa.
Ọ̀ranyàn ló jẹ́ o nípa wípé alálàájì kó wá mímọ̀ nípa iṣẹ́ hajj tó fẹ́ lọ ṣe. Àmáwá ìsáìsẹ́ yìí ni ká wá ká mọ̀ ń bẹ nínú ìpalẹ̀mọ́ gidi fún gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí. Kọ́lọ́hun ọba kọ́rin ẹnì kọ̀ọ̀kan wá ṣe.
آمين.
Nínú àwọn tí ó tún lẹ́tọ̀ fún gbogbo ẹni tá a bá pè ní hajj láti fi palẹ̀mọ́.
التحلي بالصبر في السفر.
Fa inna safara
قطعة من العذاب.
Òun ni kéèyàn dìrọ̀ mọ́ sùúrù nínú ìrìn àjò. Ọ̀dọ̀ wa aláàjì, ọ̀dọ̀ wa alájà, ẹ lọ wọ́ ẹ̀wù sùúrù níbi tí ń bá ń gbé ẹwà àkàn kẹwọ́ o. Tọ́ ọ̀bá yín ní sùúrù ńlé tẹ́lẹ̀, ìrìn àjò lọ fẹ́ rìn yìí o.
الله أكبر.
Ìrìn àjò lọ fẹ́ rìn yìí o. Ìrìn àjò Mákà ò ṣe ìrìn àjò Èkó o. Ìrìn àjò Mákà yìí ṣe ìrìn àjò Gánà o. Ìrìn àjò Mákà yàtọ̀ sí gbogbo ìrìn àjò. Ọlọ́run ní wá sùúrù. Ọlọ́run ní Kùránì sọ yìí pé ya ayyuhal ladhina amanu.
استعينوا بالصبر والصلاة.
Ọlọ́run ní ẹ máa wá tìlẹ́yìn wédò èmi Ọlọ́run pẹ̀lú ìmọ̀ ní sùúrù àti ìmọ̀ kírun fún wọn Ọlọ́run.
الله.
Ẹ máa wá àtìlẹ́yìn wá sọ́dọ̀ Ọlọ́run, ẹ lọ ní sùúrù. Ìwọ nìkan kọ́ ló lọ, ìwọ nìkan kọ́ ló lọ Mẹ́kà o, ó ti bẹ̀rẹ̀ níbi tẹ́ ti wọkọ̀, ó ní sùúrù ni o. Ọlọ́run ní sùúrù pátá yányán tó o bá ní tẹ́lẹ̀. Ìwọ tó o bá lágídí, dákun fi sílé yín kó o tó lọ.
وقال تعالى
Ìwọ tó já sí pé gbogbo nǹkan tó o bá máa ń ṣe láyé òyìnbó ìgbà lọ́wọ́ kọ sùúrù.
واستعينوا بالصبر والصلاة فإنها لكبيرة إلا على الخاشعين.
Ẹ wá àtìlẹ́yìn wá sọ́dọ̀ Ọlọ́run kíṣẹ́ náà lè rọrùn fún yín pẹ̀lú sùúrù. Ẹ lọ ní sùúrù gbogbo ájì ájà tí ń lọ. Ẹ pọ̀ tẹ́ ń lọ Mọ́kà o, nínú ìlú yín, nínú agboolé yín. Ká tó wá já sí pé oríṣiríṣi ìran lọ fẹ́ lọ bá pàdé ní hajj. Àfi kó o ní sùúrù yányán, kó o dàgbàsókè ju gbogbo ìṣẹ̀lẹ̀ lọ.
الله أكبر.
Òun náà ní ìmọ̀ ẹ̀jẹ̀ gbígbàdúrà. Bákan náà nínú àwọn ohun tó tún jẹ́ ìpalẹ̀mọ́ fún alálàájì tí ń lọ sí Maka, òun ni pé hifzul lisan.
الله أكبر.
Ó ṣe gbogbo agbára ìgbìyànjú láti ṣe kíni, láti dáàbòbò ahọ́n ẹ̀, dáàbòbò ahọ́n yé máa sọ̀sọ̀kúsọ nínú ìrìnàjò, má máa búyàn. Nínú àwọn ìpalẹ̀mọ́ tó tún nídìí, dọ́pútù nafsi anil ajalati wal ghadab.
الله أكبر.
Pàṣẹ fẹ́mi yẹn, báwo ló ṣe di ẹ̀mí ara ẹ̀ mọ́lẹ̀ nípa kí ìmọ̀ yára bínú àbí ìmọ̀ kánjú. Èèyàn yìí wà nù ìrìn àjò kọ́ máa fò, téèyàn bá wà nù jẹ̀mọ́ èèyàn máa ń bara lẹ̀ ni. Wọ́n sì ní àìbalẹ̀ ara mọ́gàjí àrùn ni. Má máa fò nù jẹ̀mọ́, máa ṣe jẹ́jẹ́, máa ṣe pẹ̀lẹ́, máa ṣe bọ̀kọ̀. Wọ́n náà bó ṣe pàṣẹ fẹ́mi ara ẹ̀, bọ́rọ̀ bá wà ńlẹ̀, má kánjú sọ̀rọ̀. Bí ìṣe bí nǹkan kan bá ń ṣe lọ́wọ́, lọ farabalẹ̀ kó ní sùúrù, má yára kánjú búyàn, má wo èèyàn ní wíwò pé Ọlọ́run ọ̀ṣẹ̀dẹ́ ẹ̀. Pẹ̀lẹ́pẹ̀sẹ̀ òun ló mú dání nínú ìrìn àjò yìí ni ó fi jẹ́ rọrùn. Ọlọ́run mọ́sà ṣe ìrìn àjò náà ní rọrùn fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa.
آمين.
Gbogbo ilé tí ájì ájà ti ń jáde lọ, Ọlọ́run ò ní filé kan palé kan lẹ́kún. Gẹ́gẹ́ bá ti baládùá yìí pé àràfà láràfà kò ní gbà yín pé kárìíra láyọ̀ ká gbàdé ní
آمين. Kárìíra láyọ̀ ká pàdé níre.
láyọ̀ ká gbàdé ní rè, kárìíra láyọ̀ ká gbà.
Kárìíra láyọ̀ ká pàdé lárafa kò ní gbà wá pé.
Àràfà láràfà kò ní gbà yín pé kárìíra láyọ̀.
Kárìíra láyọ̀ ká pàdé.
Ọba tó ní pípàdé ṣóun ló ní pínyà. Ọba tó ní pípàdé ṣóun ló ní pínyà.
Ṣòun ló ní ìpínyà
Kárìíra láyọ̀ ká pàdé níre.
dé níre.
Kárìíra láyọ̀ ká,
Kárìíra láyọ̀ ká pàdé níre. Kárìíra láyọ̀ ká pàdé níre.
kárìíra láyọ̀ ká pàdé. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك.
الله أكبر، الله أكبر، الله.